Sátidé ọjọ́ 14 lónìí jẹ́ tí ṣe ìsinmi òpin ọ̀sẹ̀. Lágbára Ọlọ́run, èyí ò ní jẹ́ òpin fún gbogbo wa o, àmín. Ìròyìn fẹlifẹli ló dé sí ojú amóhùnmáwòrán yín láti ìkànnì ayélujára Fẹlifẹli TV lónìí ti ṣe ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 14 nínú oṣù kẹwàá ọdún 2023. Fúnmi Adénúgà ní oníròyìn. Síwájú kẹ́ ẹ tó gbọ́ ìròyìn ọ̀hún, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn, à ń padà bọ̀.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn fẹ́lifẹ́li ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Lórí ẹ̀sùn eléyìí tí wọ́n fi kan ẹni tó jẹ́ ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ẹlẹ́ẹ̀kẹwàá ti orílẹ̀-èdè wa Nàìjíríà, látàrí wípé bàbá òun ó ń dá ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀ gbé lápò ara rẹ̀, tó sì yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ aṣòfin tí wọ́n jọ wà nínú ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ọ̀hún, tó yọ wọ́n sílẹ̀ sẹ́yìn, tí ò gbé wọn pọ̀n sẹ́yìn lórí àwọn ìgbésẹ̀ pẹ̀lú bó ṣe ń lu àwọn bíìlì kan eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó tó ṣe ń lù wọ́n lóǹtẹ̀. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà eléyìí tó wá láti ìpínlẹ̀ Borno, Ali Ndume, òun mà ló ti fi ẹ̀sùn kan ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ọ̀hún Godswill Akpabio lórí ìgbésẹ̀ eléyìí tí bàbá òun gbé, tó sì kọ̀ láti kó gbogbo àwọn aṣòfin yòókù sọ̀dí kí wọ́n jọ máa fojú sùnùkùn wo ọ̀rọ̀ sùnùkùn lórí àwọn àbádòfin kan àti àwọn ìgbésẹ̀ kan eléyìí tí wọ́n ní ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún Godswill Akpabio tó ń gbé o lápò ara rẹ̀. Ali Ndume eléyìí tó wá láti ìpínlẹ̀ Borno, èyí tó ń ṣojú fún ẹkùn àríwá ìpínlẹ̀ Borno lọ́hùn-ún, ló sọ̀rọ̀ ọ̀hún jáde o pẹ̀lú ọ̀dùn ọkàn rẹ̀ wípé ìyàlẹ́nu ló jẹ́ o pẹ̀lú ìgbésẹ̀ eléyìí tí Godswill Akpabio tó ń gbé pẹ̀lú àwọn aṣòfin yòókù tí wọ́n fi ẹ̀sùn kan Godswill náà o. Níbẹ̀ náà látútù rí ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀kan èyí tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú PDP, èyí tó wà o láti ìpínlẹ̀ Nasarawa báyìí, eyín Ọgọ́chì Ọ̀nàwò, òun náà sọ ẹ̀dùn ọkàn rẹ̀ jáde pẹ̀lú ọ̀rọ̀ tí Ndume tí wọ́n sọ ò wípé ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún àwọn pẹ̀lú bí ẹni tí wọ́n yàn gẹ́gẹ́ bí olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ọ̀hún Akpabio ṣe kọ̀ jálẹ̀ tó ń kọ̀ láti gbé àwọn nǹkan àti láti ṣe àwọn nǹkan tó yẹ, bó ṣe jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ aṣòfin ọ̀hún òun ló yọ sẹ́yìn tí ò fi ọ̀rọ̀ tó wọn létí kó tó máa dá ìgbésẹ̀ gbé o. Wọ́n ní nípa ìdí èyí, oníkálukú wọn ni yóò bá ẹrù rẹ̀ níbodè, bó ṣe eré bí ò ṣe eré, oníkálukú yóò bá ẹrù rẹ̀ níbodè, bí àwọn aṣòfin ọ̀hún bí wọ́n ṣe fi ẹ̀sùn kan Godswill Akpabio. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ̀rọ̀ jáde báyìí, pàápàá jù àwọn tí wọ́n jẹ́ àwọn agbẹjọ́rò, àwọn ajàfún ẹ̀tọ́ ọmọ ènìyàn àti àwọn tí wọ́n mọ òfin dáadáa ní orílẹ̀-èdè yìí ni wọ́n ti sọ̀rọ̀ sókè báyìí o wípé ó yẹ kí òfin kan kó wà bákan náà, kí wọ́n sì tún ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà ti ọdún 1999 kí wọ́n yí padà, wípé àgùntàn tí ò paṣọ ìṣídà òun ló fà á tí ìjákulẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń peléke sí i àti lọ síwájú ilẹ̀ yìí tó di ìnira fún orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú bí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń bẹ ní ipò agbára bí wọ́n ṣe ń tẹ́jú agbára àti òfin mọ́lẹ̀ lórí wípé ìwé àbádòfin tí orílẹ̀-èdè Nàìjíríà ń lò lọ́wọ́ báyìí ó ti di ohun eléyìí tí ò bá ìgbà mu mọ́ o. Ní báyìí o, àwọn aṣòfin ọ̀hún, àwọn ajàfún ẹ̀tọ́ ọmọnìyàn àti àwọn lẹ́nulọ́rọ̀ tí wọ́n mọ tìfun tẹ̀dọ̀ òfin ní orílẹ̀-èdè yìí ti wá sọ di mímọ̀ wípé ó yẹ kí wọ́n gbé àwọn aṣòfin kan kalẹ̀ èyí tó jẹ́ pé wọn yóò kó agbára lé lọ́wọ́ o. Wọ́n ní agbára èyí tó ń bẹ lọ́wọ́ ààrẹ àti eléyìí tó ń bẹ lọ́wọ́ àwọn gómìnà lórílẹ̀-èdè yìí ó ti pọ̀ ju ohun tí wọ́n lè dágbé lọ o. Nípa ìdí èyí, wọ́n ń lo àwọn agbára ọ̀hún báṣubàṣu pẹ̀lú bí wọ́n ṣe ń lò ó. Wọ́n ní ṣùgbọ́n bí wọ́n bá ṣe àgbékalẹ̀ àwọn aṣòfin kan èyí tí wọ́n yóò kó díẹ̀ kúrò nínú agbára èyí tó ń bẹ lọ́wọ́ ààrẹ àti àwọn gómìnà, kí wọ́n kó díẹ̀ fún wọn o. Wọ́n ní ọ̀nà méjì náà ni wọ́n yóò gbà láti gbé àwọn aṣòfin ọ̀hún kalẹ̀. Àwọn kan wọn yóò máa bẹ tí wọ́n bẹ eléyìí tí ó máa lo agbára láti ìjọba àpapọ̀.
Bákan náà, wọn yóò gbé àwọn aṣòfin ìpínlẹ̀ kan dìde dúró, èyí tí ó máa lo díẹ̀ nínú agbára èyí tó ń bẹ lọ́wọ́ àwọn gómìnà gbogbo. Wọ́n ní nípa ìdí èyí, kí wọ́n sì ṣe àtúnṣe ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n yí padà láti lo àwọn òfin tuntun míì. Wọ́n ní pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí, ó dá àwọn lójú pé orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ wọn yóò mú yẹ̀sì gbópẹ́ tí ò sì ní pẹ́ jìnnà mọ́. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo nínú ọ̀sẹ̀ tá a wà yìí o ni wọ́n ti fagilé ìgbésẹ̀ eléyìí tí wọ́n fẹ́ gbé láti yọ igbákejì gómìnà ìpínlẹ̀ ọ̀hún kúrò ní ipò, eyín Ọ̀gbẹ́ni Lucky Ayédàtiwá o. Àwọn aṣòfin ọ̀hún tí wọ́n ní ní báyìí o, àwọn ti jẹ́ kógun omi kógun sinmi o. Wọ́n ní gbogbo kùkù fẹ́kẹ́ àti gbogbo lílọ bíbọ̀ àti ìhalẹ̀ tó ń ti ariwo eléyìí tí wọ́n ń pamọ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo wípé wọn yóò yọ ní ipò láti fi ẹlòmíín sí ipò rẹ̀ gẹ́gẹ́ bí igbákejì gómìnà ìpínlẹ̀ náà. Wọ́n ní àwọn ti fagilé, àwọn sì ti da ẹjọ́ ọ̀hún, àwọn ti dànù. Bẹ́ẹ̀ bá gbàgbé, igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo Ọ̀gbẹ́ni Lucky ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ṣe àwọn owó kan báṣubàṣu lásìkò tí gómìnà Rotimi Akérédolú tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ondo tí bàbá òun lọ fún ìtọ́jú ara rẹ̀ lókè òkun lẹ́nu ọjọ́ péréte tó di lémú gẹ́gẹ́ bí adelé gómìnà lọ́ní. Igbákejì gómìnà náà Ọ̀gbẹ́ni Lucky ó lu àwọn owó kan ní pọ́npọ́ èyí tí wọ́n fi ẹ̀sùn rẹ̀ kàn tó sì fà á kí wọ́n ní wọ́n fẹ́ yọ ọ́ kúrò ní ipò gẹ́gẹ́ bí igbákejì gómìnà. Ṣùgbọ́n lọ́wọ́ báyìí, àwọn aṣòfin ìpínlẹ̀ Ondo lẹ́yìn tí wọ́n jọ jókòó yí tábìlì pò lánàá ti ṣe ọjọ́ Jímọ̀ ní ọ̀rọ̀ ọ̀hún jáde wípé àwọn ti jẹ́ kógun omi ọlọ sódò, kógun omi kógun sinmi báyìí lórí ìhàlẹ̀ àti ìdúkokò mọ́ wípé wọn yóò yọ igbákejì gómìnà náà kúrò ní ipò. Wọ́n ní àwọn ti fagilé kí àlàáfíà kó bẹ̀rẹ̀ sí ní máa jọba, kí iṣẹ́ kó máa lọ síwájú ní ìpínlẹ̀ Ondo lókù báyìí. Ní alẹ́ Ọjọ́bọ̀ ní ìpínlẹ̀ Èkó ní àwọn ọkọ̀ àjàgbé eléyìí tó gbé bẹtiróòlù méjì ni wọ́n mú iná sẹ́nu tí wọ́n sì sọ́dọ̀rin o pẹ̀lú bí wọ́n ṣe jó wìtìwìtì látàrí ìṣẹ̀lẹ̀ jàǹbá ọkọ̀ eléyìí tó gbé epo bẹtiróòlù ńlá méjì tó jóná yìí. Ó tún ṣe àkóbá o fún àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ èyí tó tó mẹ́sàn-án níye ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ti jáde, wọ́n ní alẹ́ Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tá a wà yìí ní ìṣẹ̀lẹ̀ jàǹbá ọ̀hún ló ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn ọkọ̀ eléyìí tó gbé epo tó kún dẹ́múdẹ́mú o, tí í ṣe epo bẹtiróòlù, ni wọ́n ní ìjàǹbá ọ̀hún ó wáyé ní agbègbè kan ní Sárì Ìgànmú ní ìpínlẹ̀ Èkó, tó sì jẹ́ wípé ìjàǹbá ọ̀hún tó wáyé o ní agbègbè Sárì Ìgànmú ọ̀hún ló fà á tí iná tó sọ èyí tó sì jó àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ mẹ́sàn-án mìíràn tó jó gbogbo wọn di eérú, èyí tó jẹ́ kí ìbẹ̀rùbojo kó mú àwọn olùgbé agbègbè kan tí wọ́n ń gbé ní Moshood Abiola Way ní àdójúkọ Estate Fashola ní ìpínlẹ̀ Èkó nítòsí ìjọra Bádíà lọ́hùn-ún, èyí tí wọ́n bẹ̀rù wípé bí pẹtiróòlù ọ̀hún bó ṣe dànù tó sì ń ṣàn yìí tí iná sì ti tẹ̀lé, kó má di wípé yóò bẹ̀rẹ̀ sí ní ran ilé àti dúkìá wọn o. Wọ́n ní kí ojú má ríbi, ẹsẹ̀ báyìí ń lògùn rẹ̀ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní fi ẹsẹ̀ fẹ́ rèé. Ṣùgbọ́n ẹni tó jẹ́ ọ̀gá àgbà ẹ̀ka eléyìí tó rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó àti ọ̀gá àgbà àjọ panápaná ní ìpínlẹ̀ ọ̀hún, wọ́n ní ní gẹ́rẹ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní àwọn òṣìṣẹ́ panápaná o, àwọn ọlọ́pàá tó fi mọ́ àwọn agbófinró míì ni wọ́n ti wà ní agbègbè náà láti dóòlà ẹ̀mí dúkìá àwọn ènìyàn, tí wọ́n sì rí dájú pé wọ́n paná ọ̀hún kò jó kọjá ààlà àti bà dúkìá ẹ̀mí jẹ́ ní agbègbè Sárì Ìgànmú ní ìpínlẹ̀ Èkó. Lákòótán nínú ìròyìn wa fún tòní, gbajúgbajà òǹkọrin tàkasúfèé ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà David Adeleke tí gbogbo èèyàn mọ̀ sí Davido, òun mà ló ti sọ ọ̀rọ̀ ìbínú jáde o sí ọ̀kan nínú àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ ń kọrin tàkasúfèé, eyín Samklef, wípé ọ̀dájú ènìyàn ni o, pẹ̀lú bí ọ̀gbẹ́ni Samklef ọ̀hún bó ṣe mú fọ́nrán àwọn ìbejì tuntun eléyìí tí Ọlọ́run fi ta ìdílé Davido lọ́rẹ látọwọ́ ìyàwó rẹ̀ Chioma bó ṣe fi sórí ayélujára. Davido ní ó jẹ́ ìyàlẹ́nu pẹ̀lú ìgbésẹ̀ tí Samklef tó gbé yìí o, nítorí wípé òun tóun jẹ́ bàbá ìbejì gan, òun kò tí ì gbé àwọn ọmọ tuntun ọ̀hún sórí ayélujára kankan bíi tí ń kó kéré mọ́tò.
Ó ní kódà gan wọn ì tí ì gbọ́ lẹ́nu òun wípé òun bí ìbejì, ṣùgbọ́n ìròyìn ó ti tàn kálẹ̀, ó ti tàn káàkiri àgbáńlá ayé, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ òun sì ti bẹ̀rẹ̀ sí ní kí òun. Ó ní ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ o, ní nǹkan bíi ìrọ̀lẹ́ mọ́wọ́ alẹ́ àná ní àwòrán àwọn ìbejì àti ìyàwó rẹ̀ Chioma bí wọ́n ṣe kúrò nínú ilé ìwòsàn kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà, bí ó ṣe di pé fọ́nrán ọ̀hún ó dohun tó gbayé kan, èyí tí Samklef tó fi sórí ìkànnì ayélujára rẹ̀ pẹ̀lú bó ṣe kí Davido wípé òun kí kú oríire o, ìbejì tuntun làǹtìlanti èyí tí Ọlọ́run ọba tó fi jíkì ilé rẹ̀ pẹ̀lú àwòrán àwọn ìbejì ọ̀hún, èyí tó fà á kí Davido kòkòrò ojú sí ìgbésẹ̀ èyí tí Samklef tó gbé yìí wípé ta ló bẹ̀ẹ́ níṣẹ́ ọ̀wẹ̀ eléyìí pé kó fi àwòrán àwọn ìbejì tuntun tí wọ́n ṣẹ̀ wá sílé ayé sórí afẹ́fẹ́ o. Ó ní nípa ìdí èyí, òun bínú sí Samklef lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú ìgbésẹ̀ náà. Tó ẹ̀yà ara, ìròyìn fẹ́lifẹ́li kò ní jù báyìí lọ láti ìkànnì ayélujára Fẹ́lifẹ́li TV lónìí ti ṣọjọ́ Sátidé. Títí dìgbà míì tẹ́tù wá láǹfààní sí ọ̀tún rèé míì, mo gbà á ládùúrà wípé ilé ò ní lé wa, ọ̀nà nínà wá. Fúnmi Adénúgà lẹni tó mú ìròyìn wá sí ojú amóhùnmáwòrán yín. Eré àtayọ̀ ńlá fi pàdé. Ẹ ṣeun gan ni o.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.